Tó kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti Àkòdì Àrà ti Dáọ́sìsì Ọ̀ṣun ní ìlú Òṣogbo. Òní ọjọ́ 14 nínú oṣù kẹsàn-án ọdún 2023, a wá láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, èyí tí a pe àkọlé rẹ̀ ní Jésù rẹ ara rẹ̀ sílẹ̀. Jésù rẹ ara rẹ̀ sílẹ̀. A ó máa kà láti inú Èpísítélì Fílípì orí 2, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 5. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gba àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, àdúpẹ́ fún oore ọ̀fẹ́ àti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. À ń lọ láti jẹ mánà ọ̀rọ̀ rẹ. A bẹ̀ ọ́ kí o fi mánà ọ̀rọ̀ rẹ bọ́ wa.
Àmín.
Jẹ́ kí ó yé wa.
Àmín.
Jẹ́ kí ó ṣí ojú ẹ̀mí wa sí ohun tí o fẹ́ kí a mọ̀.
Àmín.
Torí Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ ní èrò yìí nínú yín, èyí tí ó ti wà pẹ̀lú nínú Kristi Jésù, ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run, tí kò kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n ó bọ́ àgọ́ ara rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe é ní àwòrán ènìyàn. Nígbà tí a sì ti rí i ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí di ojú ikú, àní ikú orí àgbélébùú. Nítorí náà Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi, ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ni kí gbogbo eékún kí ó máa kúnlẹ̀, àwọn ẹni tí ń bẹ ní ọ̀run àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, àti pé kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa, fún ògo Ọlọ́run Bàbá. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Jésù rẹ ara rẹ̀ sílẹ̀. Nínú ibi tí a kà yìí, a rí ìrẹ̀lẹ̀ pípé Jésù tí a fi hàn nípa ọ̀wọ̀ tí ó tọ́ sí Ọlọ́run Baba. Bí ó tilẹ̀ jẹ́ Ọlọ́run, kò fi ìbádọ́gba rẹ̀ pẹ̀lú Ọlọ́run ṣe ohun tí ó ní láti wo ọwọ́ mọ́. Ohun tí a ń sọ fún wa ni pé Jésù Kristi Olúwa wa, olùgbàlà wa, ìgbé ayé rẹ̀, ìwà rẹ̀, ìrìn rẹ̀, ó jẹ́ ohun tí ó mú ìrẹ̀lẹ̀ dání. Ó jẹ́ ohun tí a lè sọ pé àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ tòótọ́. Ẹ̀rí níbí yìí, Jésù sọ ara ẹ̀ di òfo. Jésù sọ pé tí mo jẹ́ nìyí. Ọ̀pọ̀lọpọ̀ lónìí tó bá ní adelé ni wọ́n o, ṣùgbọ́n wọ́n ti gba ipò oní nǹkan. Lónìí, ọ̀nà wo lẹ rò pé àti àwa ènìyàn tí a fi rẹ ara wa sílẹ̀ bí Jésù ti ṣe àpẹẹrẹ wa?
Ẹ ṣé àlùfáà. Àwọn ọ̀nà púpọ̀ la fi ń rò pé ènìyàn ò rẹra rẹ̀ sílẹ̀, torí wípé tá a bá fi ènìyàn kan jẹ oyè kan lónìí, yóò ti gbà pé ẹnìkan ló jẹ́ síwájú òun, tóun náà bá sì lọ tán, ẹlòmíràn ó tún jẹ́, ṣùgbọ́n a wá wà mọ́wọ́ bí ẹni wípé kò ní bọ́ lọ́wọ́ mi, oyè ìdílé wa ni. Ẹlòmíì, ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu. Lánàá a sọ nípa ọba Tírè àti Lúsíférì. Ìhùwàsí ọgbọ́n ìwà tí ẹlòmíràn ń hù torí pé ó kàwé, ó nípò, ó ti sọra rẹ̀ di ẹni tí ènìyàn ò lè wojú rẹ̀ mọ́. Ara àwọn ọ̀nà tí a fi ń gbéra ga ni.
Ẹ ṣé. Níbí yìí, bí a ṣe ń wò ó, àṣẹ Ọlọ́run alààyè ó wà lọ́wọ́ Kristi Jésù tó fi ń pèsè, tó fi mú kí ìjì omi òkun dákẹ́, tó fi jí òkú ọmọ Jáírù dìde, tó fi mú kí Lásárù dìde. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Jésù rántí pé Ọlọ́run Bàbá sì ni Ọlọ́run.
Ló rán òun níṣẹ́.
Ó fi ọ̀wọ̀ fún. Èyí ń sọ fẹ́mi àti yín pé ká máa rántí orísun agbára wa, orísun ipá wa, ohun tá a jẹ́, ohunkóhun tá a bá ní, Ọlọ́run ló fún wa ní.
Àlùfáà, ẹ jẹ́ fi yìí kún.
ọgbọ́n yẹn.
Ṣé ẹ mọ̀ wípé lára àwa ọmọ kéékèèké sí i tó jẹ́ pé olùkọ́ kan ló kọ́ wa, òní àti àwa ti wá di àgbà olùkọ́, bóyá pòfẹ́sọ̀ ni wá àbí dókítà, Àwọn olùkọ́ tó kọ́ wa ní iléèwé kékeré, àwọn ò kàwé sí ju Ṣùgbọ́n tẹ́lómi bá rẹ̀ máa lè ní ìyá yẹn máa bọ̀, ìyá yẹn ló sì fún ní ọgbọ́n òye tó fi di ohun tó dì lónìí.
ọ̀jọ̀gbọ́n, àbọ̀mọ̀wé. ibi tí wọ́n kà lọ. Ẹ ṣé.
Ìgbéraga kan nìyẹn.
Nínú tẹ́ bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa lónìí, nígbà tí Jésù farahàn gẹ́gẹ́ bí ènìyàn, ó rí ara rẹ̀ sílẹ̀ pátápátá. Onígbàgbọ́, ẹnikẹ́ni tó wù kó jẹ́, ibikíbi tó bá dé, gbé ìwà ìrẹ̀lẹ̀ wọ̀. Ẹ̀rí ó ṣe wá láàánú ńjọ́ kan, ẹnìkan wọ́n lọ síbi ayẹyẹ kan níbi tí wọ́n àti fún àwọn èèyàn lóúnjẹ, ó wá lọ jókòó sọ́wọ́ wájú. Ohun tó dùn wá ni pé nígbà tí àwọn èrò wa, àwọn tó ní ààyè yẹn dé, Wọ́n lé sẹ́yìn.
wọ́n lé sẹ́yìn.
Ìtìjú dé bá débi pé ó fi ibẹ̀ sílẹ̀, ó lọ. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń gbọ́, ẹ jẹ́ kí a gbé ẹ̀mí ìrẹ̀lẹ̀ wọ̀ nílé ìjọsìn, láàrin ẹgbẹ́, níbi iṣẹ́, ní gbogbo ibi tí a bá dé. Ìwà ìrẹ̀lẹ̀, ẹ̀rí Yorùbá sọ pé ìgbéraga ní síwájú ìparun. Tá a bá rárá sílẹ̀, ohun rere tó wà níwájú wa yẹn, a ó lè débẹ̀. Èmi àti ẹ̀yin, ẹ jẹ́ kí a gbé ìwà ìrẹ̀lẹ̀ wọ̀. Kí lẹ fẹ́ fi kún ká tó mú ohun wá sí ìpanu dánudúró?
Ẹ ṣé àlùfáà. Ará nínú Olúwa, ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ohun tí mo fẹ́ fi yé wa lówùúrọ̀ yìí ni wípé Ọlọ́run máa ń wo onígbéraga lókè réré, ó sì máa ń gbé onírẹ̀lẹ̀,
ó bu ọlá fún onírẹ̀lẹ̀.
Ọlọ́run nìkan ló ń gbéni ga o.
Bẹ́ẹ̀ ni.
Ó ń fini sípò, ó sì lè yọ ni. Rántí ibi tó ti ń bọ̀, rántí ipò tó dé, sì rántí ọ̀la. Yóò dára fún wa.
Ẹ jẹ́ kí a gbàdúrà, ẹ jẹ́ ká jọ sọ fọ́lọ́run. Ìwọ tó ń wò mí nílé, Olúwa, bá ẹ̀mí ìgbéraga wínú ayé mi. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ó bẹ̀ ọ́ Ọlọ́run, bá ẹ̀mí ìgbéraga wínú ayé mi. Mo fi ẹ̀mí ìgbéraga bú, Olúwa, fi búnú ayé mi ní orúkọ Jésù Kristi Olúwa wa ní a gbàdúrà. Ẹ jẹ́ ká sọ eléyìí ní gbólóhùn kan pé, Bàbá, gbé ẹ̀mí ìrẹ̀lẹ̀ wọ̀ mí.
Bàbá, Gbé ẹ̀mí ìrẹ̀lẹ̀ wọ̀ mí.
Ṣe mí bó ṣe fẹ́ kí n jẹ́.
Ṣe mí bó ṣe fẹ́ kí n jẹ́.
Kí n lè wúlò fún ògo rẹ.
Kí n lè wúlò fún ògo rẹ.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ní orúkọ Jésù, orúkọ Jésù, Bàbá, gbé ẹ̀mí ìrẹ̀lẹ̀ wọ̀ mí.
Jésù, Ọlọ́run aláàánú, ẹ̀mí ìrẹ̀lẹ̀, Olúwa, gbé wọ̀ mí.
Ṣe mí bó ṣe fẹ́ kí n jẹ́.
Ṣe mí bó ṣe fẹ́ kí n jẹ́.
Gbé mi ga ní àkókò rẹ.
Kí iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ mi kó lè wúlò.
Ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bàbá, ṣe la gbé yín ga lẹ́ẹ̀kan sí ẹgbà ọpẹ́ wa.
Àmín.
A ti gbàdúrà, a ti fẹnu wa sọ ohun tá a béèrè ní pé kẹ́ ẹ gbé ẹ̀mí ìgbéraga, kẹ́ ẹ gbé kúrò nínú ayé wa, kẹ́ ẹ gbé ẹ̀mí ìrẹ̀lẹ̀, kẹ́ ẹ gbé wa. Ọlọ́run, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ká lè wúlò fún ògo yín.
Àmín.
Ká lè jẹ́ ohun tẹ́ ẹ fẹ́ ká jẹ́.
Àmín.
Ká lè fi ìwà jọ Jésù.
Àmín.
Nítorí Jésù Kristi Olúwa àti Olùgbàlà ni a gbàdúrà.
Àmín.
Àlàáfíà fún ọ.